Ẹ káalẹ́, ìròyìn àṣálẹ́ la mú wá sí ojú wòran yín láti lè ṣe NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbèmí lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà mú agbára rẹ̀ pọ̀ sínú àtìlẹ́yìn àlàáfíà, ìfọwọ́sowọ́pọ̀ ológun àti fífi ipa tó dájú kan àwọn ilé ẹ̀kọ́ ológun kí wọ́n lè fi ohùn ṣọ̀kan, eléyìí tí a ní ìrètí wípé yóò jẹ́ kí wọ́n fi owó ṣàfikún sínú ìdásílẹ̀ ààbò lórí ayélujára gẹ́gẹ́ bí apá kan tó ṣe pàtàkì fún ìdáàbòbò agbègbè ẹkùn ilẹ̀ Áfíríkà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lẹ́ni tí igbákejì rẹ̀ Kashim Shettima sojú rẹ̀, ni ó fi eléyìí léde nígbà èsì iṣẹ́ àpéjọ àwọn olórí ológun ilẹ̀ Áfíríkà ti ọdún 2025 tó wáyé ní ìlú Àbújá. Abdulrahman Dibila ló jábọ̀ ìròyìn náà.
For enhanced national security.
Tí Ọ̀túnba Abdulateef Owóyẹmí jẹ́ olórí ẹbí wọn ti jẹ́ kó yé wípé ìlànà ètò yíyan Àwùjalẹ̀ tuntun ti ilẹ̀ Ìjẹ̀bú kò tí bẹ̀rẹ̀ rárá. Olórí ẹbí ìdílé Fùsẹ́ńgbùwà ní agboolé Àgùsẹ̀ǹbí ní Ìjẹ̀bú-Òde, Ọ̀túnba Abdulateef Owóyẹmí ni ó ṣàlàyé èyí nígbà tó ń bá àwọn ọmọ ẹbí sọ̀rọ̀ níbi ìpàdé agboolé ní ilé rẹ̀ tó wà ní Ìdọ́wá ní ìjọba ìbílẹ̀ Odògbólú, níbi tí ó ti sín àwọn olùdíje sí ipò Àwùjalẹ̀ ní gbẹ́rẹ́ ìpàkọ́ láti má lùgbàdì sísan owó ìdíje sí ipò Àwùjalẹ̀ sọ́wọ́ ẹnikẹ́ni bí kò ṣe òun. Àwọn olùwádìí tó darapọ̀ mọ́ ètò Good Morning Nigeria ti fi ohùn papọ̀ lórí àjọrò nípa àtúnṣe ìlànà pínpín owó ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ìwòye wọn pín sọ́tọ̀ọ̀tọ̀, wọ́n fọwọ́sowọ́pọ̀ pé ètò ìlànà tuntun ọ̀hún yóò gbéra sọ lẹ́yìn ọdún 33 tí wọ́n bá fi ìlànà náà sílẹ̀. Lydia Samson ló jábọ̀ ìròyìn náà. Omi tuntun ti rú, bẹ́ẹ̀ sì ni ẹja tuntun ti wọnú rẹ̀ ní iléeṣẹ́ amóhùnmáwòrán NTA bí adarí tuntun Ọ̀gbẹ́ni Rotimi Richard ṣe gba ipò àṣẹ gẹ́gẹ́ bí adarí àgbà fún iléeṣẹ́ náà. Adarí gbogbogbò tuntun náà ti gba ọ̀pá àṣẹ ní iléeṣẹ́ amóhùnmáwòrán tí ó tóbi jùlọ ní ilẹ̀ Áfíríkà pẹ̀lú àwọn adarí tuntun mìíràn lẹ́yìn yíyàn sípò wọn látọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Charles Alfa ló jábọ̀ ìròyìn. Ìfọwọ́sowọ́pọ̀ tó wà láàrin àjọ ètò ìrètí ìsọdọ̀tun àti àjọ Tony Elumelu ti mú ìtẹ̀síwájú mìíràn bá ètò ìrónilágbára fún àwọn obìnrin orílẹ̀-èdè yìí nípasẹ̀ pínpín owó ìdánilókòòwò owó tó tó bí ẹgbẹ̀rún lọ́nà 50 náírà fún àwọn obìnrin oníṣòwò kéékèèké tí wọ́n tó bí 500 ní ìpínlẹ̀ Èkó. Níbi àjọyọ̀ náà tí wọ́n ti sojú rẹ̀, ìyàwó ààrẹ orílẹ̀-èdè Amòfin Olúrẹ̀mí Tinubu pè fún àfikún ìfọwọ́sowọ́pọ̀ àti ààyè ìrónilágbára fún àwọn obìnrin. Akọ̀ròyìn wa láti ilé aṣòfin Adéníyì Táíwò ló jábọ̀ ìròyìn. Ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adébíyàn lórúkọ oníròyìn. Títí dọ̀là, ó dàbọ̀.